Kí ló dé tẹ́nu àwọn àfa Markaz ọ̀sọ̀ kan lórí àwọn àjọ tẹ́ ń wò lókè mi yìí, ìjọ RMQK yìí? Ẹni tẹ́ ń wò lókè mi yìí, ọ̀kan gbòógì láàrin wọn, ògbóǹtarìgìdì òpómúléró ọ̀kan rèé nínú agbẹnusọ wọn. Àwọn àjọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la gbọ́ ń pa wọn tẹ́lẹ̀. Recently lẹ́lòmíì ṣẹ̀ṣẹ̀ gbọ́ ń pa wọn. Ìgbà tá a gbọ́ ohun tí wọ́n ń wí, ìròrí wọn, kálukú ń kọ hà pé ṣé mùsùlùmí ni ká pa àwọn eléyìí ni àbí Christian? Kí ló wá dé tọ́rọ̀ àwọn àfa Markaz ń sọ̀tọ̀ọ̀tọ̀ lórí àwọn àjọ yìí? Ọ̀rọ̀ wọn ò lọ sápáná. Kí ló dé sọ́yẹ kọ́rọ̀ àwọn mùsùlùmí má ṣọ̀kan lórí àwọn àjọ yìí? Ṣèbí Yorùbá ló yẹ ká pawọ́pọ̀ ká bólè wí ni tọ́lọ̀ ní yá ayú ànàbí yù já ìdílé kò fárọ̀ wal munafikina waglusi alayhim. Àwọn tó yẹ kájọ pawọ́pọ̀, kájọ bọ́lọ̀ ń bínú sí wọn pé ẹ̀yin mùsùlùmí o, ẹ jìnnà sáwọn eléyìí, wọn kì í ṣe mùsùlùmí, wọn ti jáde kúrò nínú Islam. Ká fi yòókù lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ẹni tọ́lọ́run bá kọ ìsìnàmọ́ òní kó tẹ̀lé wọn. Ìdáyà ò sí lọ́wọ́ ẹnìkan àfọwọ́ Ọlọ́run. Àmọ́ ti wá ni pé ká fẹnu kò pé àwọn eléyìí o, wọn kì í ṣe mùsùlùmí. Ilé kéwú pọ̀ nílẹ̀ Yorùbá, àmọ́ Markaz ọ̀kan gbòógì ni. Ọlọ́mọ babẹ̀jẹ́ ọlọ́jọ́ kan sọ̀rọ̀ ẹ̀wájú Ọlọ́run sọ wá dáa kọ́rọ̀ àwọn àfa Markaz. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa àtàwọn ṣe ìdọ́fà ara wọn pé Markaz làwọn. Kí ló dé tọrọ wọn ò lọ bákan náà lórí àwọn ìjọ yìí? Ọ̀rọ̀ mọ̀dúrù Markaz, Ọlọ́run bá ń ṣe dáadáa fún wọn. Èmi ò tí ì gbọ́ fídíò wọn, àmọ́ wọ́n ní mọ̀dúrù deny wọn. Àmọ́ ọ̀rọ̀ Sheikh Dawudu, àfa ńlá, ògbóǹtarìgìdì làwọn náà nínú Markazi, ọ̀rọ̀ tiwọn ọ̀tọ̀ tó ni, ó sípa sí ọ̀rọ̀ tí mọ̀dúrù. Bẹ́ẹ̀ sì ni bẹ́tí bá ti ń etí ègbèjì, bẹ́tí bá ti ń gbọ́ ọ̀rọ̀ méjì at the same time, èèyàn máa tẹ̀lé kan. Báwọn kan bá ń pariwo àwọn ẹni yìí, ẹni àná ni wọ́n o, ẹ jìnnà sí wọn o, adanilẹ́rù ni wọ́n o. Táwọn kan bá tún sọ wípé ìmọ̀ ni wọ́n ná, Ọlọ́run sì pa wá láṣẹ pé ká wá mímọ̀. Àwọn yóò tún máa rí sìnkú pé ẹ̀yin lẹ jòkó sójú kan, ayé ti sún kọjá báwọn. Ẹ mọ̀ pé a kú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí sínú yọnu. Ẹni tẹ́ ń wò lókè mi yìí, òun gan fìdí ẹ̀ múlẹ̀ pé Markaz lòun náà ti kọ́kọ́ kéwú kó tó padà wá lọ lè kéèké kúkè sí, torí pé èyí tó dá mi lójú ni pé kò ní jẹ́ pé torí pé ẹgbọ́n tó wí nípa Mudiru Markaz.
Bàbá Mudiru Markaz, wàláhi azim, wọ́n tíráì gan-an. Nígbà táwa wà lékè, wọ́n ṣe nǹkan kan. Nígbà tí mo ronú ọ̀rọ̀ yìí títí tí ọ̀rọ̀ wọn, ìṣesí wọn, wọ́n dá kíní yìí ni bàbá yìí rò tí wọ́n fi gbé àfọ̀ní mílíọ̀nù wá. Vocational, wọ́n gbé máà yẹn, wọ́n gbà yín bàbá wa lékè kókó máa wá kó wa níṣẹ́ ọwọ́. Máa yẹ kọ́ wa bọ́n ṣe ń ṣọṣẹ. Máa yẹ kọ́ wa bọ́n ṣe ń ṣe perfume. Ó kọ́ wa bọ́n ṣe ń ṣe tea. Ó kọ́ wa bọ́n ṣe ń ṣe custard. Ó kọ́ wa bọ́n ṣe ń ṣe fish pond. Bẹ́ẹ̀ ni ṣe bàbá sọ́mọ̀. Máa yẹ kọ́ wa ní gbogbo àwọn kìíní yìí. Kíni tí wọ́n tí mùdírù ṣe? Mùdírù rí pé táwọn ọmọ yìí bá kéwú tán, kí ló fẹ́ jẹ? Bàbá yìí ò dá o, àbí?
Kò dẹ̀ sọ pé mùdírù ò dáa.
Ẹni pé pàṣẹ mùdírù ò tí mọ̀ táwa náà ń ṣe. Tí wọ́n rò pé irú àwọn yẹn làwa náà, wọ́n kọ́ criticize wa. Wọ́n ṣe bàbá méjì mẹ́ta torí mi. Pé ìwọ ọmọ yìí ló ń ṣe yìí, kí ló lè ṣe mẹ́ẹ̀, irú ojú ọ̀nà wo ni wọ́n ọmọ tí mò ń ṣe ló fa àwọn ọ̀jẹ̀ bí. Àwọn tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ìkan tó lọ́lá wọn òun tí ò sì ní. Àbí kí ni kan wọn tí Òun náà wọ́n ta pé nínú àwọn yóò dá ẹ bá ìkọ́ wọn mọ́gàsì kan lọ bẹ̀ mọ́, àwọn mọ́gàsì ló pọ̀ jù bí wá pa wọ́n.
Kábíyèsí. Wọ́n lé wọn kúrò.
Àwọn ni wọ́n pọ̀ jù.
Wọ́n rẹ̀.
Àwọn àfa mọ́gàsì sì pọ̀ ń bí. Disappearance ló kàn ló ní wọn lu appearance. A ní disappearance lecture, a sì tún ní appearance lecture. Ayé wọ́n sì gbàgbà yí ẹ lọ. Wọ́n sì ní bright future. Àwọn kan ń bú mi jẹ́.
Ṣé kálukú wa gbọ́n tó wí lágbègbè ọ̀rọ̀ yìí, ọ̀nà tó gbà wọlé ń bi ọ̀rọ̀ yìí? Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀ bá wa ṣe dáadáa fún Mudiru Markaz pẹ̀lú ìgbésẹ̀ wọn wípé àwọn èèyàn tí wọ́n ń kéwú lọ́wọ́ nígbà tó náà wà lè kéwú, wọ́n gbé àwọn kan wá kán mọ́ káwọn bí wọ́n ti sọsẹ, bí wọ́n ti ṣe tíì, bí wọ́n ti ṣe custard, látara pé báwo ni tán bá kéwú tán, wọ́n sà lọ́nà kan tí wọ́n máa gbà fi jẹun. Ṣé ṣe tó wá kọ́ Markaz ló ń ṣe yìí? Ṣé tíì ló ń ṣe yìí? Ṣé custard ló ń ṣe yìí? Kéwú ńlá àbí nǹkan ni wọ́n ń kó kó ẹ̀. Ṣé custard tó kọ́ ní Markaz ló ń ṣe yìí? Ìgbà tán jáde tán, ẹ rí i pé ó ní Mudiru Markaz ọ̀nà pé kéèyàn rò pé àwọn ọmọ kéwú yìí bí wọ́n ṣe pọ̀ tó yìí, wọ́n sà ní kinní kan, àkàgbọ́dọ̀ dà wọ́n sí gbòòrò. Òun náà wá nígbà tó ń parí tán, wàhálà bàtàlẹ̀ fákìrì làwọn náà wá ní òkè, báwo làwọn ṣe fẹ́ pa òsì run, ọ̀nà táwọn wá gbà wọlé, ọ̀nà Holy Spirit ni. Ah, subhanallah. Ìrìn àjò ẹ̀mí, ó ní láti discover rẹ̀, upgrade yourself. Ó ní láti upgrade kúrò ní level anabi sàlá sàlá wí, Ọlọ́run wí. Ó ní láti.
Ní abẹ́ ẹ̀kọ́ sì fẹ́ máa jẹ́ mùsùlùmí. Ìbànújẹ́ ibẹ̀ wá ni pé wá ní mọ̀rìkàsí, ọmọ mọ̀rìkàsí lọ́pọ̀ jù, àfa mọ̀rìkàsí lọ́pọ̀ jù láàrin àwọn pẹ̀lú ìròrí àwọn eléyìí. Sọdá bẹ́ẹ̀ ní táìmù tí kálukú ń gbọ́ nǹkan tí wọ́n ń wí, bí n tí wọ́n sọ sí wa burú tó ta kò fi ẹ̀sìn wa tó, ìròrí wọn bó ti jìnnà sí ìsìlámù tó. Àtúnwádìí nínú àwọn tí wọ́n ń ṣe ìdọ́fà ara wọn sí mọ́ríkàsí wípé ìmọ̀ ìmọ̀ ni wọ́n ná. Èyí tí àfa tí wọ́n ń pe tí ń pe dẹ̀ lánàá ìkáyé yẹn, kéèyàn ní ìjásálì kìámọ̀ níyì. Ọlọ́mọṣà jẹ́ nìkan kan wá tán lórí dáadáa. Lórí péèjì wọn mo ti bá fídíò rẹ̀ pàdé láàárọ̀ yìí. Bàtà wọn rí pé n tó sọ fífọ́ àwọn wọn upload ẹ̀ láti lè fi support régbè tiwọn. Òun náà wọ́n sọ pé ìmọ̀ mo ṣe findings pẹ̀lú àwọn ìjọ yìí, èmi sábà ṣẹ̀ṣẹ̀ sáré jáde kí n condemn kábà. Mo wá rí pé mo ṣe findings, mo rí pé ah, ìmọ̀ Ànábì sallallahu alaihi wasallam pa wá láṣẹ ká wá mímọ̀. Ṣé ìmọ̀ lélẹ́yìí? Ṣé Ṣàngó èsè mọ̀? Ṣé tẹ̀yìn bá ti wá kẹ́kọ̀ọ́ ń pa afá, ṣé kéèyàn bá ifá lọ ni? Ìmọ̀ pọ̀, àmọ́ ilmu sẹ́rí yìí ni wípé ká kọ́ ẹ̀kọ́ tẹ́ sọ déédéé òfin ẹ̀sìn tiwa. Ẹlòmíì náà ni ẹ̀yìn Ọlọ́run ní ká wá mímọ̀, wútú lè bọ̀lẹ̀ ìmọ̀ wàlà òfìsìn. Ànábì sallallahu alaihi wasallam ní ẹ wá mímọ̀. Tí wọ́n bá wá mímọ̀ ni wò ní kọ́kọ́ ṣe fáìdìsì pé ọ̀rọ̀ tó sọ sànàbí sallallahu alaihi wasallam lọ sọ. Àmọ́ ìbànújẹ́ ibẹ̀ ni wípé wá ìtọ́já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá fẹ́ gbé bàjẹ́ wọlé lórúkọ ẹ̀sìn, wọ́n máa ṣàdúà fún Mudirul Markaz, wọ́n máa ṣàdúà fún Sheikh Adam, wọ́n máa pa èèyàn lé láti lè jẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ní sí àyè yẹn wọn pé ah, nígbà tí gbogbo tó gbé dání, nígbà tí yóò bá ti takò ayé tiwa, ẹjọ́ máa bá tiẹ̀ lọ. Àgbọ́yé tí ìmọ̀ tẹ wá ní wọ́n ná tẹ ní ìmọ̀ ni ọ̀kan rèé nínú mẹ́mbà wọn, ọ̀kan rèé ẹ̀gbọ́n tí ń wí.
Lailatul Qadri kì í ṣòro tá a ti ń sunkún. Wọ́n bí ìyàwó ànábì Muhammad léèrè wípé òun bí ànábì léèrè pé tóun bá pàdé Lailatul Qadri kí ni kóun ṣe. Ànábì wá fún lẹ́sìn pé tó bá pàdé Lailatul Qadri o, máa sọ wípé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ ni wọ́n gbọ́yé tó, nítorí pé ó ń bẹ nínú àwọn ọ̀rọ̀ míì tó ṣe pé kò pẹ́ a kò sọ síbẹ̀ ni dẹ́sùn ẹ síwájú. Faliyẹ́lẹ́ akúkọ̀ ìlànà faliyẹ́kúkú kẹsíra jọ torí Ọlọ́run kí lọ́rọ̀ yẹn fi pẹ́ kó máa sunkún ní gbogbo ìgbà, kó sì máa rẹ́rìn díẹ̀ sọ àlàáfíà tẹ́kún fẹ́ ṣe fún ẹ nínú ara ẹ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn oní sáyẹ́nsì, àwọn oní health, wọ́n jẹ́ ká mọ̀ wípé kéèyàn kọ́ máa rẹ́rìn lásán, àlàáfíà wà fún ẹ. Ìwọ wá dúró lórí pé wọ́n ní kó máa sunkún ní gbogbo ìgbà, kó máa rẹ́rìn díẹ̀ díẹ̀, kó wá sunkún kiri bí ebére, kò kàn ẹ́. Ìwọ kọ́ ló sọ pé tó o bá ti pàdé òrùlé lásìkò kọ́rí kó máa tọrọ àforíjì, tọrọ ohun tó o bá ń fẹ́ ni. Sọ ohun tó o bá ń fẹ́ fọlọ́wọ́ àtàwọn ẹ̀mí tí wọ́n ń bẹ lásìkò yẹn. Sọ ma pé bí mo ṣe sọ fẹ́ ní lásìkò tó gbọ̀n náà ni ó ṣì wà lórí alámkè ìdáhùn náà ni. Tún tẹra mọ́, tún múra sí, máa sunkún láì sàsùnkún gbadé. Mo sọ fún ẹ lẹ́nìí wípé Lailatul Qadri kì í ṣòro ẹkún, òru tá a ti ń tún yàn ni.
Ṣé ìmọ̀re sábà pé ó ṣe nǹkaru àdìsá nàbì sàlám sàlám nìyẹn? Ṣé mọ̀fúnmọ̀ àyà tó lò ń mú wá, ṣé ẹkún tí wọ́n ní a máa sun, ṣé wọ́n ní a máa wú káàkiri? Ṣé ìmọ̀lélẹ́ yìí? Èèyàn ń gbógun tẹ̀sìn wa, èèyàn ń ṣe nǹkaru àdìs. Ọ̀pọ̀lọpọ̀ sì sọ pé ìmọ̀ ní o, ìjọ yẹn kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn, wọ́n ń bá tiwọn lọ ní kọ́dà kírísítẹ́nì ń bẹ láàrin wọn. Ọ̀rọ̀ ẹ̀sìn wa kọ́ ni wọ́n ń bìwò yìí. N tí ó sì yọ ọ̀pọ̀lọpọ̀ ni wípé ẹ wo jàǹbá, ẹ wo jìbìtì. Iṣẹ́ tí Mudirul Markaz pilẹ̀ làwọn náà làwọn fẹ́ tẹ̀síwájú ń pa pé wọ́n ń kó àwọn nílé kéwú bí wọ́n ti ṣe súwìtì, bí wọ́n ti ṣe kọ́stáàdì, bí wọ́n ti ṣe tíì. Ṣé ni wọ́n ṣe yìí? Ẹ wo jìbìtì. Ìgbà tó náà fẹ́ gbàbẹ̀ wọlé kọlọ́lẹ̀ kọ́sẹ́ngbà tó parí tán o, kọ́ wá dálé sẹ́lẹ̀ pé ẹ̀yin tẹ́ bá qualify láti ṣiṣẹ́ bí ẹ̀yin náà máa bọ̀. Ọ̀nà jínà ló wá gbà wọlé, ìrìn àjò àlìjànú, Holy Spirit, ìrìn àjò ẹ̀mí ní ntọ́jẹ́ pé téèyàn bá tọ́ bá lẹ́kọ̀ọ́ pa ẹ̀ dáadáa, tọ́ bá jẹ́dọ̀ nú ẹ̀, ó di náà tí ń jẹ́ náà, ó di náà tí ń jalè jẹ́ náà yìí. Confirm ọlọ́gbọ́n yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé ìmọ̀ ni ìmọ̀ tí ọba sọ̀yàn délé rí ibú sẹ́yìn ò ní jìnnà sí. Ẹ wá wo jàǹbá, torí mo wo fídíò kan níbi tí Sheikh Daoud afa ńlá ti jòkó, ìwọ́n ń sọ ń bẹ̀ wípé ìwé tó ń gbé kalẹ̀ yìí, ìwé àwọn àlejànú ni o. Ẹ wo jàǹbá, ó ní ìwé yìí ẹni tó ń bá fẹ́ gbé fún òun máa ń gba ₦500,000. Ìwé
Bí n bá fọwọ́ ara mi fún yàrá yìí wà wáyé àti ₦500,000 kan.
Empowerment pé ọ̀fọ̀ àwọn èèyàn lówó tí wọ́n fi pilẹ̀ ẹsẹ̀ ìwé àlejànú fa. Wọ́n gbàbẹ̀ yẹn wọlé. Tóró náà ń sọ kó lè bá àrí ká lè bá àrọ́jà wọn tà. Wọn òun náà sọ pé ìwọ àfà kí lọ bá débi pọ̀ ń gérí, kí ni ìwọ àfà bá débi pé ọ̀ ń gbẹ́bọ. Kálukọ́ wa lérò pé ìsìláàmù tiwa tá a jọ gbọ́yé ni wọ́n ń pèpè sí. Àwọn náà ń fìdí ẹ̀ múlẹ̀ pé alladhi a'ta kulla shay'in khalaqahu thumma hada. Wípé Ọlọ́run tó dá gbogbo ẹ̀dá, ó fún ní mọ̀nà yìí, mọ̀nà yẹn discover ẹ̀.
Ìròrí wípé kọ́dà béèyàn bá kú, bọ́mọ kékeré bá kú, pé Ọlọ́run kó pa, pé béèyàn bá tètè kú, tó dàgbà tó bá fi kú, Ọlọ́run kó pa. Ẹ̀yin tẹ́ wá nímọ̀ ni ẹ̀ tún gbọ́ ọmọ tó jẹ́ pé ọ̀kan gbòógì ní láàrin wọn yìí, tẹ́ ẹ̀ ń sọ pé à ìmọ̀ ni wọ́n ná, kí kálukú lọ wá mímọ̀, ká lọ wá mímọ̀ nípa ní tí wọ́n ń wí ni. Ṣé ìmọ̀ lélẹ́yìí náà?
Ọ̀tá ilé ìyá ẹ gbé mi borí wọn, ọ̀tá ilé bàbá ẹ gbé mi borí wọn, afẹ́ni àfojúfẹ́ni máfọkànfẹ́ni ẹ gbé mi borí wọn. Wúù muso jínù mú pa ẹ̀yin màláìkà ẹ mú so.
Ṣé tí ò dùn yín?
Ẹ̀yin rọ̀wá níyà ẹ mú pa, ẹ̀yin jínù ẹ mú so.
Ọmọ tó nírùngbọ̀n bíi Sálàfí yìí ni o.
Gbogbo ẹni tó bá ní ayé mi láàmú ẹ bá mú wọn so.
Ṣé ìmọ̀ rèé?
Wúù ẹ mú pa o.
Tọ́.
Jínù ẹ mú so.
Subhanallah.
Ẹ̀yin
Tọ́. Ṣé má rèé? Ṣé má rèé lọ́dọ̀ gbogbo mùsùlùmí? Ọ̀nà tá à ń lọ lórí ọ̀rọ̀ àwọn ìjọ yìí jìnnà, àmọ́ kí ló dé tẹnu àwọn àfa Amẹ́ríkàsì ọ̀sọ̀kan lórí wọn? Kí ló dé tọ̀rọ̀ àwọn àfa Amẹ́ríkàsì ń sọ̀tọ̀ọ̀tọ̀?